Nìbàdàn o, ọlọ́lá ni wá o. Nìbàdàn o, ọlọ́lá ni wá o. Bàbá tiwa pẹ̀lú wọn lónìí lẹ̀. Bàbá tiwa pẹ̀lú wọn lónìí lẹ̀. Nìbàdàn o. Ee, nìbàdàn o, ọlọ́lá ni wá. Nìbàdàn tiwa. Owó la fi ń ṣayẹyẹ. Ayẹlẹ. Nìbàdàn tiwa. Owó la fi ń ṣayẹyẹ. Ìlú tí ọlọ́ba wọn ò níjòyè. Nìbàdàn tiwa. Owó la fi ń ṣayẹyẹ. Olúyọ̀lé là wá. Alọ́gbọ́n lórí o. Olúyọ̀lé là wá. Alọ́gbọ́n lórí. Àwa èso òpònú aláìlérò. Àwa èso òpònú aláìlérò. Olúyọ̀lé là wá. Alọ́gbọ́n lórí. Abárólówó ó yẹ ká lè ṣàpọ́nlé fún.
Àtàtà ọ̀rọ̀ bá a rí gbajúmọ̀, ó yẹ ká lè ṣàpọ́nlé fún. Àtàtà ọ̀rọ̀, àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Àyàbá boko ẹgbẹ̀rún òtòṣì, gbogbo wọn ń yàn lọ́rọ̀ lódì o. Èbì ni wọ́n ń dá para wọn.
Bàbá Ìbàdàn.
Ẹni Ọlọ́run dá, ó ṣòro ta láyà.
Ìbàdàn ìlú orí òkè, ìlú ìbùkún Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún.
Gbogbo àwọn aṣọ tí a jọ rí lórí fóòmù ní ẹ ra o. Ẹ má lọ ra n tá àtọ́ka sí débi o.
Àwọn long socks yẹn kọ́ sà?
Ìbéèrè àpọ̀dá ti dé. Èwo ni? Èwo ni sọ́nsọ̀? Ẹlẹ́nu gbígbẹ bí ẹnu pàǹdọ̀rọ̀ tí wọ́n sá tó ti gbẹ́nu òrùn. Ah ah. Ó sáfẹ́ wí nǹkan kan náà sànísá. Tá a sọ yún mọ́ ń tà fẹ́ rà ni. Àbí ò ní ta rí? Àbí ò níbi, kò níbi tá à ń wọ̀ lọ?
Mo rò pé ká fi ṣe ibi gẹrẹjẹ là bá gbà ni.
Ẹsẹ̀ fẹ́fẹ́ ti tẹ́ ìfìtẹ́ tó fà fẹ́fẹ́ ni. O ṣe jẹ́ kúkú wọ̀dà sí kíkí kí n máa wọ̀ lọ kí lọ́bìnsì kí n lọ fi mọ báwọn ọmọ jó. Torí ọ̀rọ̀ yín ò yé mi mọ bí gẹ́rẹ́jẹ́ tọ́ mọ bàbá àgbàlagbà rẹ tọ́ ń bá bí gẹ́rẹ́jẹ́. Ìmọ̀ tó ṣe ọ́ tó fi á dàbí àfojúdi. Ojú mi ló máa gbọ́ nǹkan kan mọ̀ ṣe mí. Lẹ́mìí tí mo ti máa ṣáájú bí ta. Omi tí n bá kàn báyìí, èyí nǹkan kan nù, èdí kan ni. Tí ẹ ta nu. Èwo ló ṣe ọ́? Èwo ló ṣe ọ́? Tọ́ mi ní pín. Tọ́ mi ní pín bí ẹ̀dí ẹ tí ẹ ń ṣẹ́yún fún. Bí wọ́n bá sì dà gbó orú orú ọ lójú, jájọ bọ́ta, jẹ́ wọ́n fagi fẹ́mi rẹ̀. Kí wọ́n fagi fún wa, kí wọ́n mú gílẹ̀ alọ́, kí wọ́n ní, kí wọ́n gba àjọ sáré ilé. Kájọ sábì 1 million meter. Bí n bá pàdé ẹ̀ mọ́ suwárì kò pé mi kọ́, yóò jọ lójú.
Bàbá Ìbàdàn kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, ṣé mo tóun rò ní pé tẹ́ bá dé club, wọ́n á fi mọ̀ pé Spirit Daddy, bàbá tíá, bàbá Ìbàdàn kan ti wọ club, ṣó yé yín?
Kò burú, ó dáa náà, ẹ ti ṣe. Ìtẹ́ ìṣètò ẹ máa lọ, ẹ gbọ́, ẹ bá ń tilẹ̀kùn, ẹ bá ti lọ tó ń rí lọ́la.
Bàbá Ìbàdàn, àwọn pàǹpá ọrùn yẹn ńkọ́?
Sọ̀rọ̀ ọ̀run mi, ó rí pàǹpà, èdè ńlá gbangba, ẹni tí ẹ ń bọ́ tí ń bá já. Ilé ẹrù rẹ̀, bọ́ bá tún ní òtó, wọn ó tún ṣètò ẹ̀ sí. Wọn ó bá ń kó wa láti sábó, wọn ó kó sí. Fi yún lẹ́ẹ̀kẹ́ sọ̀rọ̀ mi.
Bàbá Ìbàdàn, ṣé mo lè yá nínú owó yín kí n fi ra bí aṣọ méjì àbí mẹ́ta?
Ah, kí ló dé? Tó bá fẹ́ ra aṣọ mẹ́wàá, o lè mówó kó rà. Tó bá ti níbi tó ń wọ̀ lọ. Torí òde ilé, kílọ̀bù ilé, èmi nìkan mọ̀ ń lọ. Ẹyin kan fẹ́yàn kan ni.
Ah, ṣé àtẹ̀mí náà?
Ó dàárọ̀. Ẹ kí ló ṣe gbọ́? Wọ́n rí ọ lọ́la. Ẹ bá ń tilẹ̀kùn, ẹ bá ti ń lọ. Ó rí. Ó rí. Ló bí sùn. Ó rí bí ìgbà tó jẹ́ pé ó ti fẹ́ dé ilé ayé tán, Ọlọ́run wá nígbà. Ságbà kíní kóró méjì bí ìgbà tí wọ́n lẹ̀ mọ́ pé ó ṣàfi ibẹ̀. Kò burú. Àrífín ẹ̀ ń pọ̀. Èmi sì mọ̀ fà. Bí wọ́n bá ti mú ọ, tí mo kọ́ ọ́nú odó yẹn, tí mo gún ọ, mo gún ọ lẹ́ẹ̀kan, mo jù ọ lẹ̀. Bí n bá ti gbé ọmọ dákẹ́ ni. Bí mo sọ̀rọ̀, ọmọ bí ìyá rẹ̀ náà débi, wọ́n ó gun yẹ. Bí ìyá rẹ̀ débi, wọ́n ó gun yẹ, wọn ò mójú tọ́fọ́.
Ẹ ti dáràn, bàbá Ìbàdàn dé sí i lọ́rùn, gbogbo yín gúngún ni. Àbí ẹ bá ní nǹkan láyà ló kù.
Ṣọ̀run o. Ìdá méjì Ìbàdàn tó ń pèlè ọ̀kan ṣoṣo.
Ẹ kú jókòó ma.
Ṣé kò sí?
Ah, kí ló ṣe yín?
Ah, nǹkan tẹ́ ń dánwò iná ni.
Kí ni ẹ mà?
Tó ń kúnlẹ̀ fún mi.
Mo ń kí yín ni.
Ah, ẹ káàsán. Èmi náà ń dá yín lóhùn o.
Ẹ má lo ẹ fún mi.
Ah, hey, ibi tá a já sí yìí ò yé mi, kí ló ṣẹlẹ̀?
Mo ní ṣe wà okay, ṣe everything.
Tí ẹ dìde, dìde jókòó.
No, ẹ jẹ́ kí n wà báyìí.
Ṣé mo fẹ́ kí mi ò dẹ̀ ti kí mi? Dìde jókòó.
No, no, no. Ẹ jẹ́ kí n wà báyìí. Tí pé senior mi nìyí. Yàtọ̀ fún pé jẹ́ ìyálé mi. Ẹ jù mí lọ gan. Ẹ má gbà tó 15 or to 20 years, sorry, lọ́wọ́ mi. Àtijọ́ tí mo ti wọnú ilé mo ti mọ̀ pé ẹ dàgbà.
Ọjọ́ wo lẹ realize nǹkan tẹ́ ń sọ yìí?
Ó ti pẹ́. Ó ti pẹ́ gidi gan. Mo respect yín gan.
Èmi kúrò pé mo kàn dàgbà lójú ni, mo kéré lọ́jọ́ orí gan.
Ah, ẹ ti gbó ẹ o. Sorry, ẹ ti dàgbà gan.
Ẹ ṣe, ẹ jókòó.
Kí n jókòó.
Ẹ jókòó.
Ẹ ṣé mo. Ọmọ tó gbẹ̀kọ́ ni mí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. Honestly speaking, ẹ̀kọ̀ọ̀kan tí má kàn ní bí mood swing. You understand? Ó ní mo máa ń ṣe bí mo ṣe máa ń ṣe yẹn. And I'm apologizing again pé kẹ́ má bínú sí
Má ṣe ìyọnu. Mood tẹ wà lé ní ìlágbára.
Mo ní home training gidi, honestly. Normal me.
Gangan lélẹ̀.
Bọ́lá òun ṣe ṣẹ̀dá mi bí mo ṣe rí gangan rèé.
Irú ẹ̀ la máa rí o.
Bí àwọn parents mi ṣe bring me up. This is my brought up.
Owó rent àwọn tó máa ń ṣe tẹ́lẹ̀ yẹn ni.
No, àwọn èèyàn kì í ṣe mí. Ọlọ́run má jẹ́.
Ìjà.
Yes, ma. Ah, ah, ó kó bí báyìí ṣe wá dry báyìí. Ẹ fẹ́ jẹ nǹkan kan? Mo lè bá yín ṣe rice àbí bóyá nǹkan kan, bóyá bí àmàlà àbí nǹkan.
Ẹ dákun.
Rice nǹkan, jollof rice.
Ẹ fún mi lóúnjẹ lánàá, mo ti jẹun, mo ti wà okay. Ó ṣe máa jẹ́ pé ní ló máa bẹ̀rẹ̀.
One good mood, mo ní kí nǹkan kan sóúnjẹ fún yín ni.
Ẹ ṣé, mo ti wà okay.
Ẹ wà okay. Àmàlà ńkọ́?
A ní mo wà okay, ṣé èèyàn máa ń jẹ lókè mo yó ni? Láì ṣe pé mo fẹ́ jẹ poison.
Ọlọ́run máa jẹ.
Àmín o.
Ah, mo rò pé mo sọ fún PA lẹ́ǹkan, ẹ bí wine or juice or something, ẹ fẹ́ yẹn.
Tí mo bá fẹ́ mu wine àbí juice, ó wà nínú fridge mi lókè. Mo mọ ibi tí màá ti mú.
Okay, no, kò kí ṣe really láti nílé. I just got some from the store yesterday. So mi mọ̀ bí ẹ máa like láti mu.
Jọ láàrin mi àti ẹ, ṣé wọ́n ní kó fún mi ní poison? Ṣé nìkan gan-an ní kó fún mi ni?
Ah ah, Ọlọ́run máa jẹ́.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
No, mo kàn ń ṣáájú yín, mo kàn rí pé jókòó everywhere kàn dry. Pé
Ájò gbóná lélẹ̀, ẹ gbà mí o. Ta ló wà nílé, ẹ ṣàánú mi o. Fíìmù tí ò ṣẹlẹ̀ inú ilé tí ń ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ ṣe ṣe yóò dáná, egun yín embarrass mi. Tí anybody bá wọlé sí torí bẹ́ẹ̀ ṣe ń ṣe kan bad portrayal ẹ̀ ń fún mi, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá ń tẹ̀kẹ̀ yìí ó rí bákan.
Kò burú.
Dẹ̀ rí bẹ́ẹ̀, honestly. Kò rí bẹ́ẹ̀. Ẹ kú jókòó.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Àdúpẹ́.
Ẹ ṣé mo fún ní kí n béèrè, ṣé ọkọ yín, sorry pé Ọkọ yín ni ẹ̀yin lẹ kọ́kọ́ fẹ́ wọn kí n tó Èmi kàn wà ní ẹ̀yin gangan.
Ọkọ wa. Ìyá. Oh, okay. Mo ti rí wọn lẹ́nu.
Ẹ ti rí wọn. Okay, ìyẹn ó dà, that's very good.
Okay.
Mo never mind. Wọ́n sọ fún yín pé àwọn ń jáde?
Wọ́n dágbére, wọ́n múra lọ́wọ́ gan báyìí.
Wọ́n ti múra.
Eh.
Okay, that's also very fantastic. Ẹ dẹ̀ fi ìpè ẹ̀kan jáde.
Ah, ah. Nígbà tí èṣà handicap ṣáà dé mọ́lẹ̀ pé kó má jáde ni. Ó má jáde náà ni now.
Okay. Then the fifth question. Wọ́n sọ pé àwọn fẹ́ mú anybody dání, bóyá kọ́ mú yín dání.
Jọ, ṣé mi àti bàbá Ìbàdàn jọ jáde lánàá? Àbájọ jáde níjẹta tó ṣe máa wá wò lẹ́nìí pé kóun mú mi dání jáde.
Okay. Mo fẹ́ ní pé kí n sọ fún yín pé bóyá kí n sọ fún wọn pé it's dangerous out there, kọ́ má jáde.
Ok. Àbí
Àbí pé kó má jáde.
Kó má jáde.
Àbí tó bá máa tiẹ̀ máa wá jáde. Kó
Mo sọ náà pé ah ah, pákéjì yẹn ò rọlẹ́ yìí lágbára. Nǹkan méjì ló gbọ́dọ̀ mú dání. Ìsádà kò fẹ́ gba nǹkan lọ́wọ́ mi, àbí kó jẹ́ ìní ìná ni pé ìwúmà yìí ìyá ilé ẹ̀ yìí o lọ lo nǹkan fún lẹ́yìn. Ìwọ tí mo mọ̀ yìí, ó ṣe gbogbo tó ń ṣe sójú mú sí ṣe, ó yẹ kí n mọ̀ pé ó ní nǹkan kan tó bá dé, àṣírí ẹ̀ tú. Àṣírí ẹ̀ tú.
Ìyá mummy wa, kò dé wá rí bẹ́ẹ̀ yẹn o.
Bó ló ṣe rí?
Honestly, nǹkan tó wà ń bẹ̀ ni pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ̀rọ̀ mọ́.
Mi náà fi takùrẹ́ takùrẹ́ gbà á.
Kò kí ń ṣe bẹ́ẹ̀. Kò kí ń ṣe pé bóyá mo ní any request. Ṣé mo sọ̀rọ̀ owó mi, sorry. Okay, mi tọrọ owó lọ́wọ́ yín. I can give you money.
I know.
Sorry.
Padà sí level ẹ̀ gangan.
No, I don't mean that.
You don't need to cover your mouth on that. Feel free.
Slip of tongue
Ah, okay.
Mo pé nǹkan tí mo ń try láti sọ ni pé mo kúkú ṣe pé bóyá mo fẹ́ gbowó lọ́wọ́ yín àbí anything. Mo ò gbà nǹkan kan, mo kàn sọ pé kẹ́ ẹ bá wa advice ọkọ wa pé tí wọ́n bá fẹ́ jáde, kọ́ má dá jáde, tó bá dẹ̀ máa jáde, kọ́ mú.
Mú ẹ̀ dání.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Èmi náà mọ̀ pé ibi tó máa padà end sí nìyẹn. Jọ́ nítorí Ọlọ́run, láàrin mi àti ẹ̀. Ìdààmú ẹlẹ́mọ̀sọ́ ṣe kan ti bàbá ẹ̀dá. Wàhálà ilé ayé tí ẹ ṣe kan ti tèmi. Ṣé bá kọ ẹni?
I didn't get that.
Nǹkan tó máa ń kólé láyà yẹn lọ kólé lórí kórí ẹ̀ tó máa pè bí ò ṣe kí pé kó lè mú ẹ jáde.
Ìdààmú, I didn't get that.
O ò lè get ẹ̀.
Okay.
Ṣé wo mọ̀ wípé téèyàn bá fún ọmọ kékeré ní kéèkì jẹ lẹ́ẹ̀kan ní nǹkan tí ò jẹ rí, tó bá tọ̀wò tó mọ̀ wípé nǹkan tó dùn ni, ó máa máa gbọ́ nǹkan yẹn kiri ni. Ìwọ ló ti ọkọ ẹ síta, á dẹ̀ wá pẹ́ níbi tó lọ yẹn. Sórí, o fẹ́ gbọ́? Tó bá lọ lẹ́yìn bó ṣe ń lọ yìí, tó jó mọ́júmọ́ tán, kó wá lọ wá best hotel in town, kó sùn sí. Tó bá calm down gbogbo system ìtàn, tó bá tún dálẹ́, kó tún padà wọ club yẹn. Tó bá tẹ̀ ṣe yẹn fún bíi one month, ó yóò rí ẹ tó bend yẹn, á straight ńgbà náà. Ọ̀dẹ̀, ìlú ló fún lámbà.
Mo kọ́ gbogbo yẹn lórúkọ Jésù. Mo mọ̀ kí nǹkan tẹ máa ń wish fún mi yẹn kò dẹ̀ lè work. Mo mọ̀ pátìgbà tó ti gbé mi dénú bíbà yìí, ẹ like ẹ̀, inú yín ò dùn sí i. Mo mọ̀, èmi mọ̀ yín. Gbogbo eléyìí tí mo kàn ṣe, mo kàn ní mo fi pé bóyá at least bóyá Help me, right, well, whatever.
Mo mọ̀ pé rent ẹ̀ ni. Hello, madam.
Whatever. Ṣé ti gbọ́? Ẹ má wọlé mi àti wọ́n jọ máa jáde bíbà ilé ni. Kò dẹ̀ sí nǹkan tẹ máa ṣe sí.
Á ṣe bí Ó jẹ́ get prepared.
Ṣé ti gbọ́? Mo máa ṣó yín.
Ẹlòmíì náà ti ń bọ̀. Kó o sún. Torí nígbà táwa sún ni wọ́n wọlé, ẹlòmíì náà máa tó wọlé.
Irọ́ ló pa.
Ẹ ti dé tán.
Wo jẹ́ ń sọ kíní kan fún ẹ.
Ó pa kú ẹ.
Last bus stop bàbá ló wà yẹn. Èmi rèé, ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Òkè tinú bàbá rẹ̀ kò sí anybody. Kò sí bàbá ńlá bàbá kú bágà kan tó máa gba bàbá yẹn lọ́wọ́ mi. Mo sọ fún ẹ nìyẹn. Nonsense.
Òkè ìtùnú tó ń jẹ́ lójú. Tó bá padà tú kíní tó fi kólẹ̀ báyìí, slippers ni ó padà dà.
Irọ́ ló pa.
Eléyìí. Ẹlòmíì ti wọlé, kò sí nǹkan tó máa ṣe.
Na lie you lie.
Wo bàbá Ìbàdàn ti gbóbìnrin mi bọ̀.
Ṣé o ti gbọ́? Tó bá ń gbọ́ níbí ló máa kú sí.
Bóyá ló máa délé.
Last bus stop ẹ̀ ní ilé Gbàgbé.
Bóyá ló máa délé. Ìwọ. Bàbá Ìbàdàn máa jáde nínú ilé yìí. Ó lè máa lọ sí club pẹ̀lú àwọn ọmọbìnrin míì.
Ìwọ ń pray.
Ó lè máa tó oṣù kan níta kó tó padà wọnú ilé wa.
Ìwọ ń pray kọ́kọ́ ti tèmi kókó lọ fẹ́ lómi.
Ó ti dọ́kọ́ ti tèmi ọ̀dẹ̀ òpó.
Ó ti ṣe mistake. Òkè Tùnú number one.
Òkè Tùnú ò ṣiṣẹ́.
Number one Òkè Tùnú.
Ó ti di slippers.
Ẹ lè gbà mí lọ́wọ́ ọkọ mi.
Kò ṣiṣẹ́ fún eléyìí.
Ẹ gbàgbé òṣì. Ṣé mo jọmọ Ghana?
Èmi ló fún gbogbo.
Ẹ̀yin wèrè.
Ó gbé lámbà wọlé. Ó lọ rẹ́ǹtì ìwà tí ò jọ tiẹ̀. Ìwà tí ò ṣe tiẹ̀. Ó lọ rẹ́ǹtì ẹ̀ fẹ́mi.
Péré daddy, where are you?
Òpó bíbí tiẹ̀ ló pè mí.
Gọmọ Ibo ìṣá, ó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ti rìn lórí ẹ̀. Wait o, abeg o. Jọ ṣé tán mi wá torí ó gbẹ́ni wá sí ìbàyìí ni. You go collect which customer? You no normal. Ọ̀dẹ̀.
Wo tí ẹ fi sílẹ̀, jẹ́ kó máa sọ rubbish. Ìwọ náà gbọ́ rubbish tó ń sọ lẹ́nu. Jọ, àtìgbà tá a ti ń wá síbí báyìí, ṣé o mú customer wá rí ni? Ṣé mo máa ń dájẹ́ ni? Ọ̀dẹ̀ ọmọ Ìgbò.
Where she wan see am? Bó ló ti fẹ́ rí eléyìí? Inú bọ́ọ̀sì lọ múrun wọn mọ́, irú eléyìí kẹ̀.
Ẹ̀ẹ́, ṣebí na me be mumu abi? Na me be mumu. By the time I snatch that customer from your hand, the two of you eyes go clear.
Oh.
Wọn tí bí ẹ re.
You wan snatch customer? Kìjọ kí ló fẹ́ fi snatch ẹ̀ náà? Because kò yé mi o. Kí ló ní wetin you get? Tell me.
Wetin I get?
It's okay. Ẹ wò, ẹ wò, ẹ má jẹ́ ká jà sí. Ẹ mọ̀ pé mi ò fẹ́ wàhálà.
Èmi ò dẹ̀ láhùn, ẹ̀yin lẹ máa ń ṣàhùn, ìwọ yìí, ìwọ ló máa ń ṣàhùn.
Ó greedy, ayé ẹ̀ báyìí kókókókó ni.
Ẹ̀hẹ́, ó ṣe ń sọ̀rọ̀ ǹsìn ni, ibo ló forúkọ sí tẹ́lẹ̀?
Jẹ́ kí n jẹ ló láyé. Tí customer mi bá ti dé, ẹ jẹ́ ká gbọ́pọlọ sílẹ̀, ká mọ bá ṣe fẹ́ gbà nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
Na now you dey talk now. Where you put name before?
Abeg jọ.
Ah, tàti wá ń jà.
Mi ò trust ọmọ yìí. I no trust am. Mi ò trust ẹ. Kí wetin you get?
But wetin be your own for my own sef?
You get You get yansh.
Wetin be your own? So this one no reach.
You wear bra.
You see this small, See this small breast.
I no wear bra. See my own, see your own.
Oya, shake am. Oya, shake am. If you get, shake am.
See my
Ah, ah. Ah, ah. Ó pọ̀ yẹ́yẹ́ fún bàbá Ìbàdàn. Ah, ah.
Tolótoló.
Wárí.
Ìyá ń jẹ bàbá ẹ̀ ní ìtàn náà.
Ah.
Ọkọ mi àkọ́kọ́.
Hey. Ó pọ̀.
Òde yá.
Ó pọ̀.
Òde òní òde
Ó pọ̀.
Wá gbà.
Ẹ jẹ́ kí sáré dress kò ní pẹ́.
Ó tán yányán ni. Okay now.
Ọ̀sán ni.
O ti mọ stepping tó máa gbé dé club. Àbí bẹ́ẹ̀ kọ́?
Gbé kalẹ̀.
Ok, ó ṣe tó bá ṣe máa ṣe.
Mo ṣe di bálabàla. Ó ṣe di bálabàla.
Sorry, Daddy. Sorry, Daddy.
Ọ̀pọ̀ fún bàbá Ìbàdàn. Ọ̀pọ̀ bá kàn mú.
Tí máa fi múra ò ní pẹ́ náà, kò ní pẹ́ mú ọmọ sáré bọ́ṣọ.
Ọkọ mi àkọ́mú. Ṣé tó bá ti lọ, ṣó di oṣù tó ń bọ̀ kó tó padà wọlé dé wa?
Gbélé kalẹ̀ sóde, èwo ni Èwo ló ní ó doṣù tó ń bọ̀?
Béèrè ni.
Irọ́, ó ṣe pé n kúkú lọ kí n kẹ́rù mi kí n máa kó lọ. Irọ́ ìlú kọjá ọjọ́ mẹ́ta. Ó fẹ́ kúkú máa kó gbẹ́rù mi lọ́kọ̀. Ó fẹ́ tí.
Ẹ̀ẹ́dẹ̀ ti dòde ẹ̀lẹ́ bàbá Ìbàdàn. Klọ́bì yá.
Gẹ́gẹ́.
Ìyá wa.
Gẹ́gẹ́.
Madam Gẹ́gẹ́.
Àjọ ṣé ọkọ̀ sọ lórí wáyà ní àbóyé? Kò sí ní tí mo rà fún yín ni, kò sí ní.
Mo lọ sọ́fìn rẹ̀ fúnra mi nígbà mo ti mọ̀ kó ṣeé ṣe kí n pọ̀ lọ. Aṣọ ìdásọ́ bo nǹkan. Ah, ó pọ̀. Ó pọ̀ mọ́ mi ṣe é pọ̀. Ó pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ bẹ̀rẹ̀. Kí lẹ sọ? Ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ stop ẹ̀ now.
Ṣé di gẹ́gẹ́ rí àbí? Ṣé di gẹ́gẹ́ rí àbí di oúnjẹ?
Ọ̀sẹ̀ tí ò lè dá fún wa.
Wàhálà ìdí gẹ́gẹ́ rí. Wàhálà ìgbọ́ ìdí gẹ́gẹ́ rí. Ìmọ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́.
Àbí tẹ́rọ inú mi parí kí mo mú gẹ́gẹ́ lọ.
Ẹ lè tó rọrùn yín pa, ẹ gbàgbé ẹ. Ẹ náà kò lè work ni. Tí èmi Òkè Ìtùnú tí mo bá ti tẹ̀ lọ́kọ mi, kò sí babaláku bàbá fádà ẹni bọ́ tó lè tẹ̀lé wọn. Ẹ lè lọ. Wọ́n bí yín dá. Wọ́n bí yín dá. Ẹ lọ. Ẹ mú gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀. Ṣọ́ńdà àbí wọn lọ.
Ṣẹ́rí gbogbo yín. Ṣé ń gbọ́?
À ń gbọ́.
Tẹ̀mọ́ yín ilé dúró mọ́ ti máa ń sọ̀rọ̀. Àdìgbà mo ti ní lọ́kàn pé wọ́n lọ kiri tí máa ti mo kàn máa ń mì.
Ó ti ń tẹ̀lé wá ṣe máa ń ṣe la ṣe ń ṣe yìí.
Sọ̀rọ̀ mi tí mò ń sọ sí yé yín. Ẹ̀ ní mẹ́nì kankan lọ́nu yín.
Ẹ
Ẹ̀ ní mẹ́nì kankan lọ.
Final say. Anybody ò lọ.
Ọmọ tó sọ mo wà ò nílé tiwa. Tẹ́gùn bá ti bọ́nú ẹ̀kú báyìí kì í padà wọlé mọ́. Tẹ́gùn bá ti wẹ̀kú báyìí òde yánu. Ajọ́ lọ ni o. Bẹ́ẹ̀ni.
Ṣé egun yín yẹn? Egun yín yẹn this time around bedroom ló máa sùn.
Òdèrè làwọn.
Ọ̀ lọ́bi kọ́kọ́ ẹ gbàgbé. Ẹ má súnmọ́ mi, ẹ má súnmọ́ mi nígbà tó ṣe. Ẹ lọ anywhere. Ẹ lọ friend daddy just go. Wọn allow you for today. Ẹ má pẹ́ o. Ẹ má pẹ́.
Okay, dear. Má pẹ́ o.
Ẹ lọ ẹ padà wá ń bí báyìí. Kò síbi kankan tẹ́ ẹ lọ. Just forget about it. Going nowhere. Wọ́n ṣe ṣe.
Ẹ̀yin náà sì ń wo tó Kó ní fún un, kó ní fọ́ọ̀lù.
Ṣé wọ́n máa ń dress lélẹ̀?
Kó ní fọ́ọ̀lù wo ló fẹ́ lọ mú ṣe láì bí?
Ó lẹ́yìn ìwẹ̀ màmá jókòó sí báyìí sẹ́ńpẹ́ táìmù ẹ̀ ti kọjá. Èmi ò tẹ̀lé straight daddy wọ́n fẹ́ tẹ̀lé.
Kí n tiẹ̀ tọ̀.
Ó tún ti dé, ó tún dé, hooligans, hooligans ti dé, ọdẹ, ọdẹ hooligans ti dé o. Má bọ̀, má bọ̀.
Olóńgbòjò ní bàbá egungun. Ọkùnrin tó jọkùnrin lọ. Arágẹ́dẹ́gúdú mo gbà fún. Olówó tó jolówó lọ.
Ladies and gentlemen, boys and girls, do you know what time it is? If you don't know what time it is, let me tell you what time it is in case you don't know tonight. I don't know. I'm not gonna with the baddest DJ, DJ DBR. It is what it is tonight, DJ Tommy On. Oh, sure.
Sam Rock ló ṣe bí tí.
I got myself say the boss in the building tonight.
On a very good day.
Come on.
When I wake up, I dey pray. Baba lókè come bless my way. Kí n lè rí bá ti ṣe. Yeah. As I dey wait, say make I feel okay.
I love my DJ.
Put things in place, so I feel celebrate.
Who be the boy? Who be the boy? Who be the boy where they talk anyhow?
For the city, for my town, I dey rap on. For my people, when they see me, they dey dance on all night long.
Come on!
Go my go, go my go, go. When they see me for the lugu, when I am on. I be G when I pass for Salamo. Hey, oh, show, yeah, right time. You waiting for the right time.
You can do something tonight.
That there's no right time.
I love my DJ.
Àwọn ìbòlẹ̀ ń bọ̀. Ṣé ò sí? Ẹ onímọ̀ wá bí ní kí ló dé báyìí? Nígbà náà ń ṣe làwọn ọlọ́pàá dúró bẹ̀. Ọ̀dọ̀ yín náà ń ṣe làwọn ọlọ́pàá dúró bí láì ṣe pé police station níbí. Kí ló dé gbogbo ẹ̀rí báyìí?
Ẹ ṣe múra ni.
Bóun mo ṣe múra.
Ẹ wọ agbádá sórí jeans. Kò wọ bí rárá tọ̀.
Kí wá níbí?
Ilé ijó níbí.
Ẹ ṣé wọn mọ̀ ni? Ọsibítù mo pè mí mọ̀ pé lè jó ni. Àbí irú ọ̀rọ̀ wo ni ọkùnrin bá mi sọ yìí? Ṣé ilé náà jọ sùkúù lójú mi ni? Ṣé tí mo pé lè jọ àbí ṣé ẹ mọ̀ pé mo múra jó àyè?
Ẹ lè wọlé bẹ́ẹ̀ ṣe múra yìí.
Ta ni lè wọlé?
Kò possible.
Ah, dákun, kí mo wọ̀? Ṣé òní tí mo wọ̀ ni?
Bàbá, ẹ lè wọlé sí bíbá yìí, jeans àti bàtà ó wọlé, ṣùgbọ́n lace tẹ̀ wọ̀ kò bá mú ní bíbá yìí, bàbá.
Léèsì eléyìí ò ní wọlé. Léèsì tí léèsì olówó kékeré ni ọpẹlẹ yàbí. Léèsì olówó lè wọlé. Kí á ní kí n wọ̀? Nígbà tí èsì pé ọmọ gbèdúgbè ní bí Yorùbá náà ń sọ lẹ́nu tó wá ń sọ fún mi.
Bàbá tí ń bá yín sọ̀rọ̀ ẹ̀ kọ́pù.
Ẹgbẹ́ dákun. Bí n bá fàtẹ́gùn sí ẹ̀yin méjèèjì lẹ́sùn, bẹ́ẹ̀ mo sọ fún yín. Èèyàn lásán lẹ pè mí àbí?
Mo rò pé ẹ ṣe èèyàn lásán.
Òkè Ìbàdàn ló dúró tì yín o, Òkè Ìbàdàn rè. Ẹ lọ́wọ́ kò burú, ẹ má jẹ́ ṣe mo ṣe tó. Èdè ẹ ti yé mi. Ní léèsì kan ò lè wọlé, wọ́n dénú wọn máa rìn. Ẹ Òkè Ìbàdàn tọ́jú wa o, ń sì pín rèé. Gbogbo ibi tó ń lọ ń bọ́ lẹ̀ ń bẹ́ o, mi ò gbàgbẹ́ kọjá o. Rèé.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn lè wọlé bọ́n ṣe dress yìí.
Ṣé fẹ́ sọ pé ẹ̀mú bàbá Ìbàdàn ni? VVIP ni wọ́n nà.
Ẹ ṣe mú for the first time ni.
Bẹ́ẹ̀ ò bá ní ìgbéraga mọ̀mọ́ tẹ́ o, èmi mo lè kọrú eléyìí tí mo lè kọ́ ti tèmi lónìí. Bẹ́ẹ̀ ni ní ti bàbá Ìbàdàn kìlọ̀bù mi ṣe kọ́ síta nù. Bẹ́ẹ̀ mo sọ fún yín, sáré kúrúsà gangan bọ́bá déwájú mi máa ń dọ̀bálẹ̀ ni tí wọ́n mọ̀ pé ah, bàbá mi ẹ̀ ńlẹ̀, bàbá mi ẹ̀ ńlẹ̀, tí mo gbọ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo sọ fún yín. Mo á dé bí ẹ wá ní kẹ́mi ò dúró tẹ̀yìn mi. Wọ́n wọlé mọ́, wọ́n wọlé mọ́, wọ́n wọlé mọ́.
Ẹ má bínú, ṣé ẹ láìkọ́ tẹ̀ ń rí ni?
Ọmọdún àbí lónìí bí ẹ sáà tẹ́ bá ń sinmi.
Ẹ má bínú.
Tọ́mi.
Ṣé máa wọlé sí?
Tọ́mi.
Ṣé máa wọlé?
Wọlé yóò. Má jẹ́ wọnú etí, má jẹ́ wọnú etí, ń dà tọwọ́ mi lẹ̀ o.
Ẹ má dà síbi. Ẹ wọlé dán.
Eré rẹ pé àbí? Eré rẹ sí mo wá sí ń bí. Kì í máa ṣe. Kì í máa ṣe. Kì í máa ṣe.
Ṣé ẹ rí? Ó yá nù.
Ní mo tẹ mo kò máa fọwọ́ sáyà fún mi. Ìmọ̀ ìmọ̀ mọ ìmọ̀ ìmọ̀ ọmọ yóò tẹ́lẹ̀ ìlú àǹtí àǹtí báyìí sí mi. Ìmọ̀ ìmọ̀.
Osha! All my sexy lady, are you ready to now? Osha, baby. Come on, come on, come on, come on. DJ, drop the motherfucking music tonight. Ladies and gentlemen, boys and girls, join me to welcome personal person, boss of bosses, set àwọn no set. Ṣọ́nbẹ́ ni àbọ̀ bẹ̀bẹ̀, ṣọ́nfọ́ ni àbọ̀ follow. I call him son of grace. I call him son of mercy. The only one ìdá méjì Ìbàdàn tó ń pè léyàn kan ṣoṣo. Bàbá Ìbàdàn! Bàbá Ìbàdàn! I said to battle, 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 baddest. To the money, to the poppy, to the gadget, Maserati, Semi Mula, Semi Porsche. Má lọ wá. Ó náwó bẹ́ni tó ṣoògùn àwúre.
Wútẹ̀ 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 wútẹ̀. Bàbá Ìbàdàn DJ tonight. Bàbá Ìbàdàn ó yá wẹ̀yẹn wò. Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yẹ wẹ̀yẹ wò. Ó ṣe. One and only money spensers. Now you dey run this town. Now you dey run this town. Now you dey run this town. I love my DJ, I love my DJ. Turn up, turn up, turn up, girls. Ṣọ́npẹ́ ni àbọ̀n bẹ̀bẹ̀, ṣọ́fọ́ ni àbọ̀n follow.
Bá fẹ́ kó àkà sí, epo àkà, epo àkà.
Ó ṣe. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, àwòrán lọ́dún méjì ṣeré mọ́.
Give them, give them, give them, I hail. Give them.
Bàbá Ìbàdàn, ó ṣàpọ̀, ó ṣàpọ̀. Oh my God, oh my God. Ibú owó gangan, ibú owó gangan, ibú owó gangan, ibú owó gangan. Bàbá Ìbàdàn, give it up, give it up, give it up tonight. Everybody say yeah, yeah. Everybody say yeah, yeah. Everybody say Bàbá Ìbàdàn, Bàbá Ìbàdàn. Wàá ti máa gbọ́, I love my DJ. All my sexy divas, all my sexy divas, she loves. Tẹ bá ń gbọ́ ibú owó gọ̀ọ̀gọ̀, ó ready láti náwó fún yín lálẹ́, ẹ má ṣe bó ṣe yẹ. Ah, ẹ wá, ẹ calm down, she loves. Ladies and gentlemen, boys and girls, do you know we have in the building tonight? We have Baba Ìbàdàn. Ìdá méjì Ìbàdàn tó ń pèlè yọ̀ kan ṣoṣo. Aláya púpọ̀, lọ́mọ púpọ̀, ṣé ń bẹ́ ni àbẹ́ ń bẹ̀bẹ̀, ṣé ń fọ́ ni àbẹ́ ń fọ́ lòwá tí máa gbọ́ púpọ̀ létí ẹ̀bí ìgbà tí sójà. Ọkọ̀ màpò, ọkọ̀ bẹ̀rẹ̀, ọkọ̀ ojú rin, ọkọ̀ gẹ́gẹ́, ọkọ̀ òkè ìtùnú, ọkọ̀ Ìdí Arere, ọkọ̀ masfala, ọkọ̀ gbogbo Ìbàdàn. Ṣé ń wá ẹ̀mí ni kò pọ̀ létí ẹ̀bí ìgbà tí sójà. Ṣé ń bẹ́ ni àbẹ́ ń bẹ̀bẹ̀, ṣé ń fọ́ ni àbẹ́ ń fọ́ lòwá tí máa gbọ́. Wúdẹ̀ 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 àwọn tèmi tó náwó bẹ́ni tó ṣògùn àwúre. I say to back to back to back to the baddest, to the money, to the poppy, to the ganja, Maserati, Zemi Mula, Zemi Posh. Má lọ wá. DJ Tommy Antona. I got only one Baba Ibadan in the building. Come on. Osha! I'm marking up with the bad days, DJ, DJ, DBR on the voice of Tone.
Bí wọ́n yọ lókèrè lágbo wa. Àlùjọ rẹ̀, àlùjọ rẹ̀ rẹpẹtẹ. Ẹ̀rí bí wọ́n ti ń gbọ́wọ́ ijó.
Ó yá, jẹ́ kó gbọ́, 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 jẹ́ kó gbọ́.
Slay mama, slay papa. Bí wọ́n yọ lókèrè lágbo Rashidi Àpàlà. Àlùjọ rẹ̀, àlùjọ rẹ̀ pẹ̀tẹ́. Wọ́n ń sọ ní.
Ìbàdàn dùn máa bọ̀ ńlẹ̀. Tó bá ti lówó lápò.
Lọ́jọ́ ọjọ́ sí.
Àṣàbí tó ṣàdọ́là. Ẹ̀yin pàdé mi tẹ̀ ṣe wáyà.
Ọ̀rọ̀ yẹn di, ọ̀rọ̀ yẹn dáríwó. Ọ̀rọ̀ yẹn mà dáríwó. Ọ̀rọ̀ yẹn di.
I love my DJ, let's go to now.
Àní lọ́jọ́ ọjọ́ sí.
Bàbá Ìbàdàn, Bàbá Ìbàdàn, Bàbá Ìbàdàn, Bàbá Ìbàdàn. Ó tútù ṣe bó ṣe máa ṣe. Ó tútù ṣe bó ṣe máa ṣe. Ó tútù ṣe bó ṣe máa ṣe. Ṣé Bàbá Ìbàdàn wá kéré ni? Money Spencer Boza. I call him boss of bosses. Boss Maya, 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 Maya.
Èmi ti àtàrà ẹ̀dùn yọ kárí ọkà ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọ rẹ yẹn gbẹ̀yìn gbogbo yín náà. Ẹ ṣé o.
Ìdẹ́ṣe.
Ẹ wò ó, ẹ wò ó.
Ìdẹ́ṣe.
Ẹ bá ń lé gbogbo àwọn ìyàwó mi tí ń gbẹ ń lé kú.
Ìdẹ́mú bọ̀mọ̀ yẹn dà tó lè ṣèdí bàlàbàlàbàlà.
Ẹ ṣé, mo dúpẹ́, ń fọ à ń fọ.
Bàlàbàlàbàlà.
Yé èmi ta mi ọmọ sí bẹ́ẹ̀ jọ, dákun dákun, yẹ dákun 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 dákun.
Ọmọ yẹn dà tó lè ṣèdí bàlàbòlò. Ọmọ yẹn dà tó lè jùdí bàlàbàlà. Torí bàbá Ìbàdàn. Ó ṣe.
Ó ṣe kókó Davido pariwo owó ń ṣe púpọ̀ lọ́rọ̀ ẹni kí a máa kúrọ̀.
Sọ́nà.
Ọmọ ìyá mi jí máa sùn, jí máa sùn. Ẹni jí ló fọpẹ́. Jí máa sùn. Ẹni jí ló fọpẹ́. Ó lè ṣàṣù sẹ́. Ẹni jí ló fọpẹ́. Tàbí kó lè ṣẹ̀ ṣàṣù.
Bàbá Ìbàdàn.
Ó lè ráyè gbẹ́sẹ̀ lágbo wa.
Ọkọ̀ gbogbo ọmọge. Bàbá Ìbàdàn tó yọ lọ́dọ̀ tí gbogbo obìnrin yọ wọ́ ṣe.
Èèyàn tó bá dìsáàfù ẹ̀ la ó fi fún.
Ó ṣe bàbá Ìbàdàn ibú owó gangan. Wọ́n ní tèmi ni yóò mú, tèmi ni yóò gbà, tèmi ni kò ṣe, ó ṣe. Bàbá Ìbàdàn, I call you personal person, I call you boss of bosses. I call you money Spencer. Ibú owó gangan. Bàbá Ìbàdàn sọ pé bàbá tó wà lọ́kàn yẹn pa ó ti wú sí kọ́mi w. Èèyàn mélòó ló ti fàdá ṣàánú fún, ta ló ti fìbọn ẹ̀bùn rí? See me no get fuck but I get bunker. Ó ṣe. What time is it now? Just because of Baba Ìbàdàn say yeah yeah. Just because of Baba Ìbàdàn say ó pọ̀ sẹ́.
Babe, kí ló ṣẹlẹ̀?
Ṣe sùúrù. Ṣé o rí bí màá yẹn ṣe náwó ni? Gbogbo owó ẹ̀ ló ti ná tán náà.
Ẹ ohun tó ní, in fact, èmi fúnra mi ti fẹ́ sọ fún ẹ. Kí la máa ṣe báyìí? Ó ti náwó gan.
Èmi tẹ̀ ń rò pé bóyá ká wọ́gbọ́n tá máa fi tàn kúrò ń bẹ̀ yẹn, ká dẹ̀ gba gbogbo nǹkan tó wà lára ẹ̀.
Everything tó wà lára ẹ̀ ló fẹ́ gbà.
Ẹ nà ó.
Babe, sórí gold ọrùn ẹ̀, má jẹ́ ká gbà o. Customize gold ní owó bí mo ṣe àìmí ẹ̀. Handcuff ò dá lọ́wọ́ mi báyìí o, má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Sórí owó nìkan ni mo ta sí lára ẹ̀. Mo dẹ̀ wà very sure wípé ó lówó lọ́wọ́. Agbádá yẹn ló cover everything tó wà lára ẹ̀. Mo pé mi jókòó sórí ẹ̀, so mo ń feel gbogbo everything tó wú lára ẹ̀. Ṣé you get? Babe, mo fọlọ́run bẹ̀, ọmọ Ìgbò yẹn, má jẹ́ kó mọ̀ sí o.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta. Àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Mi ò trust ẹ.
But ó mọ̀ nǹkan, ṣáà jẹ́ ká tẹ̀ lọ wá ọgbọ́n tá máa fi tàn kúrò láàrin àwọn ọmọ onídọ̀tí yẹn náà.
Okay, 50-50.
No, àwa mẹ́tẹ̀ẹ̀ta.
No, 50 tèmi wá tí wọ́n máa jọ pín 25 25 sẹ́ẹ̀.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ah. Ah, all right. Ah. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ẹ̀yin náà jèrè láyé yín. Ẹ wò bí àmọ́ fún yín lówó oṣù.
Ó yá.
Kí n kúkú gbà yín. Ah.
Ẹ má bí
Ti parí, ẹ jókòó sára, ẹ jókòó sára.
Mo fẹ́ jò. Ara ni ò jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ jò.
Ẹ pẹ̀lẹ́. Sorry.
Ẹ sì ń gbé mi bí ilé ló lọ tààrà yìí. Ah.
Ẹ mú jẹ́ sí.
Oh. Bẹ́ẹ̀ ni ń dún, sì ń ba ayé mi jẹ́.
Irọ́ ò báyé jẹ́ báwo.
Ah.
Ó ń táyé yín ṣe.
Ẹ wọ ẹyán báyìí. Ẹ pẹ̀lú ọ̀ tàbí. Ṣe rí àwọn ọlọ́yọ̀ọ́ àtẹfọlọ tí wọ́n ti ta ńlẹ̀ ẹ̀dànù ni wọ́n gbé wọn àjẹrú ayé báyìí rí.
Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn ọmọọṣẹ́ mi ni àti dẹ́rẹ́bà mi. Wọn ò gbé wọn àjẹrú ayé báyìí rí. Àbí wọ́n ní àlọ́ jàmàlà. Wọ́n ní wọ́n máa ṣe kinní káàkiri, ń ṣe kinní kan fún yín tí ọjọ́ ń lójú. Ṣé rí àwọn tí ń bẹ́lẹ̀ wọ́n lè ẹ lọ. Àbí kí n kó ẹ̀yin mẹ́ta ra kí n mọ fún yín lówó oṣù rẹ̀.
Ó yá.
Kí n máa fún ẹ bá ń ṣe mí bẹ́ẹ̀ ṣe ń ṣe mí máa fún yín lówó oṣù.
Kò sí ìtẹ̀ṣẹ̀ tí àwa òkè.
Iṣẹ́ kí la gbà.
Láti ọmọ tí ó yà kí n mọ ah ǹda ọ̀rẹ́ àwọn ọmọ yìí. Ah, nǹkan ṣe mí o. Ah, ìkànnì ẹlẹ́ta ni. Ah, ọwọ́ ti bà mí o.
Ọwọ́ ọ̀kan báyìí.
Ẹ má wọrí, a máa gbé yín débẹ̀.
Ń gbé nǹkan lọ, ń mọ́tẹ̀lẹ́ ọ.
Létí.
Ń mọ́tẹ̀lẹ́ ọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ sọ fún yín.
Kí ló dé?
Ẹ rọra, bàbá Ìbàdàn. Ẹ rọra náà.
Ẹ rọra.
Bàbá ti fa wọn sí létí báyìí. Màmá ṣe rádaràda ni. Mo máa fẹ́ dú àmọ́ ara mi dú. Yóò tó ṣẹ́jú márùn-ún. Ń parọ́. Yóò lọlẹ̀, yóò lọlẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yóò lọlẹ̀ sẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wò.
Ṣé mo sọ fún mi pé yóò lọlẹ̀?
Ẹ pẹ̀lẹ́.
Èmi ń
12 o'clock ṣẹ́ẹ̀lù ni o.
Nígbà ọdún tẹ́ ṣe bẹ̀rẹ̀.
A ṣe ń lọ tílẹ̀ máa fi mọ́.
Ẹ gbọ́ ẹ̀yin ọmọ ẹ̀. Sáńgẹ́lì ni àbẹ́yàn.
Èèyàn náà ni wá.
Irọ́ ni ọmọ bọ́lá ń ṣe dán. Áńgẹ́lì ni. Mo lè Mo lè gbowó lé áńgẹ́lì ní bá ń ṣe kí ni ilé ìsìn padà.
Ókè tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Àwọn tí bá ti ń gbẹ̀ mọ́mù mi.
Ẹ rọra.
Ẹ yé ṣe báyìí.
Mo fẹ́ tú ara mi ní odò.
Ẹ rọra.
Ẹ ní sùúrù.
Ìwọ náà ti tó.
Bàbá Ìbàdàn.
Yọ lọlẹ̀.
Ẹ rọra. Ẹ rọra.
Ẹ ṣe bẹ́ẹ̀ ń pẹ́ rí yọ lọlẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
N bẹ́ẹ̀ jẹ́ ń kó.
Ẹ má kó ẹ.
Kò nídìí.
Ṣé rí ìdá pé mọ́ ayé nìkan lè sáré débi kókó kó máa kó lọ.
Níbí báyìí kọ́.
Àwọn bẹ́ẹ̀ yóò kówó mi yọ pa mi.
Kò sí ẹni tó lè kówó ní Ẹ wọn náà lè fẹ́ nà fún un.
Àbí kó tí mú mi wá.
Àbí ẹ ṣàkóso bí ẹ jẹ́ ká máa ṣe fàájì wa.
Ẹ kí máa wò, ẹ mọ̀ pé mi like
Ẹ kówó sílẹ̀, kò sẹ́ni tó máa jí ẹ má
Ẹ kó nu dúrọ́ọ̀sì.
Kò need, kò need.
Ẹ ṣàkósílẹ̀ ká máa wò.
Ẹ kówó sílẹ̀, ẹ jẹ́ ká.
Ìwọ náà bá wọn kó dáadáa.
Ayé o, ohun tó o bá ṣe wọ́n. Ẹ pé wọ́n ṣàlàyé ìjà tí ó bá wọn jà. Ìdí ẹjọ́ yẹn.
Ah. You are stand still. Eh? Ah. Onílé ọlọ́nà, onílé ọlọ́nà, onílé ọlọ́nà ló wá dira dáadáa báyìí. Ah! Ó ti mọ tí yóò tún wá yóò tún wá ran òun òṣì. Ah! Èmi, mo tako òṣì dànù, mo tako òṣì dànù. Mi ò lè rí dáadáa báyìí. Èmi ọmọ ọba ń tọjà. Ah! Irọ́ o, ń ṣàánú ayé ẹ̀. Obìnrin lélẹ̀, obìnrin lélẹ̀, ìròyìn náà. Ah! Àwọn ọkùnrin lélẹ̀, àwọn bùgá ni, àwọn gàzọ lọ, àwọn ga 100, àwọn alálélẹ̀. Ó bẹ́ẹ̀. Ah! Kò tún dìde, ó ti yó, ó ti yó. Èyí ti lọ fàwé wáyé. Ayé.
Ìjọjọ́ mi jọ mi lọ́wọ́ ọjọ́ mi. Ayé ò lè pa kádàrá dà, ọwọ́ àgọ́ láyé ìfàsẹ́yìn tó bọ̀. Ayé àná kọ́rí. Ah, ó ti yé mi. Nígbà tẹ́ ti ń da di rọ́ọ̀kì mọ̀ jẹ́ mi sìn, wọn kò yóò lẹ́yìn. Ó lẹ́yìn fún mi nígbà tí mò ń jẹ́ yẹn. His Excellency, èmi lọ́kàn fẹ́ dẹ́.
Ó mú mi dùbúlẹ̀ fún pákó kó tútù, ó tọkàn mi lá, ó tọkàn mi lá, ó tọkàn mi lá o.
Ẹ wo bàbá, wàláì tí màá nu ògùn yín mọ́lẹ̀ kẹ́ ẹ kó lọ́mọ àlè. Ṣé mo gbáṣẹ́ yín mọ́, mo gbáṣẹ́ mọ́ṣẹ́ lẹ́nu lónìí? Bàbá, èsì bàbá.
Bàbá Ìbàdàn fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, ó tún lè bùgá wọn fún wọn tán, Àkànmú fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Dem go dey dengue dengue, dem go dey post. Dem go dey waka kuruke, dem go dey post. Dem go dey dengue dengue, dem go dey post. Dem go dey waka kuruke, dem go dey post.
Jayé orí ẹ̀ Àkànmú o, ayé la ó ṣe ká tó ṣẹ̀rù o. Ìdá méjì Ìbàdàn tó ń pèlè ọ̀kan ṣoṣo. Bàbá jáyé jáyé, owó yá pa nílé, owó tún yá pa lápò, aláya púpọ̀ fún wọn tán. Bàbá Ìbàdàn fún wọn tán, ọkọ mọ̀ọ́pọ̀ fún wọn tán, ọkọ bẹ̀rẹ̀ fún wọn tán, ọkọ apẹtẹ fún wọn tán, ọkọ sábò fún wọn tán, ọkọ Ìdí Arere fún wọn tán, adé orí ọ̀kìn fún wọn tán, kò jọ tẹyẹkẹyẹ, ẹni mọ oko fún wọn tán, ẹni kò mọ̀ fún wọn tán, ọlọ́mọ púpọ̀ fún wọn tán, bàbá for the girls, ọkùnrin mẹ́ta àtàbọ̀ wúlọ wúbọ̀ wọ́n máa tẹ́bọ̀, ẹjọ́ ta ló ń gbé fún wọn tán, ẹ sọ fún wọn pé kéènì fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán, ó tún lè bùgá wọn fún wọn tán, Àkànmú fún wọn tán, owó yẹn kò lè tán, ṣàkọsí wọn fún wọn tán,
Dem go dey dengue dengue, dem go dey post. Dem go dey waka kuruke, dem go dey post. Dem go dey dengue dengue, dem go dey post. Dem go dey waka kuruke. Dem.